Ẹ̀yin ọkùnrin yìí, ẹ má tanra yín. Ìwọ tó send message sí mi pé o lọ́mọ méjì tó ń tọ́jú tí ò mọ̀ yẹ ẹ, ìkan ti pé 22 kan. Wò ó, wàláì, ńjọ́ tó bá máa lọ rí ìyá ẹ̀, ó mọ tó máa dùn ẹ́ jù. Kò ní jẹ́ kó á kọ́kọ́ máa pamọ́ ṣé ni, wọ́n ní jẹ́ kó mọ̀. Ó lè jẹ́ ẹnu ará àta àbẹ́nu ọ̀rẹ́ àbí nǹkan kan tó máa ṣẹlẹ̀ ló máa fi mọ̀ pé ó ti lọ ń rí ìyá ẹ̀. Wọ́n máa lọ máa rí ìyá wọn lẹ́yìn. Ọkùnrin ọ̀dọ̀ obìnrin ni ọmọ lè wà ẹ́ tí obìnrin lè tó lè tí ọmọ lè break ties pẹ̀lú bàbá ẹ̀, tó lè lóun ò fẹ́ rí ọ, tẹ́ pé màmá ló máa sọ pé kí n lọ rí. Tó bá lọ, tó bá káwọn ọmọ dání ẹ́, tó bá ti rí pé kí wọ́n má bá ọ̀tẹ̀, wọ́n á lọ máa rí ìyá wọn lẹ́yìn, òní mọ̀. Ìyẹn ló máa dùn ẹ́ júngbà tó bá máa mọ̀, bá dàbẹ́ ni pé kò pokùnso ni. Wọ́n á lọ máa rí ìyá wọn lẹ́yìn. Bí ìyá wọn ò bá rí jẹ nínú owó tó ń fún wọn, tó ń struggle, àwọn ọmọ yẹn á tún lọ máa fún ìyá wọn lẹ́yìn. A ní mi ò sọ pé kẹ́ má tẹ́jú ọmọ, ṣùgbọ́n ẹ ẹ jẹ́ èèyàn kankan ní gbèsè. Ìtọ́jú ọmọ ò kí ń ṣe gbèsè. Gbèsè ní owó àyà ìsan. Ẹ yáwó lójú ẹni lọ́wọ́ anybody. Ẹ ṣe ìwọ̀nba tẹ́ bá lè ṣe. Ẹ bá dẹ̀ ń tọ́jú ọmọ tí ìyẹ́ ò sí ń bẹ̀, ẹ má máa tanra yín wípé kò ní padà lọ bá ìyá ẹ̀. Bí ò bá rí lójú yín, á lọ padà rí lẹ́yìn yín, á lọ pamọ́ rí ìyá ẹ̀. Bíyàn kan bá sọ fún ẹ pé kinní kan, irọ́ ni. Á lọ padà lọ rí ìyá ẹ̀. Ọmọ tó bá burú gan, ọmọ tó bá burú tí ò lẹ́mìí Ọlọ́run ní gan, bí bàbá bá ti bí nínú ẹ̀ gan náà ló máa mọ tó máa gbé nínú ẹ̀ pé kó ṣáà lè lọ rí ìyá ẹ̀. Tó bá di pé bàbá òun máa jẹ́ pé òun ló máa block òun, á lọ padà rí ìyá ẹ̀. Wàláì, wàá dó bá dẹ̀ ṣọ́ra, ó máa padà manipulate ìyá yẹn. I mean, ìyá yẹn máa padà manipulate ọmọ yẹn against wọ bàbá tó tọ́jú ẹ̀. Ó máa wàá dàbẹ́ ni pé òun rí mirage ni. Àwọn bàbá ló fi di pé tó bá dàgbà, tọmọ wọn bá dàgbà, tọmọ wọn ti ń dàgbà, wọn kì í sábà hold on to pé kọ́mọ má rí yẹ bẹ. Ìyá, níbi tí wọ́n burú dé, níbi tí wọ́n burú dé, tó bá dátọ́ ọmọ báyìí, ó máa dàbẹ́ ni pé wọ́n dátọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n ọkùnrin lè dátọ́ ọmọ, kò ní sọ pé kó má lọ rí ìyá o. Ọkùnrin bá dẹ̀ ń dátọ́ ọmọ, kò kí ń fọkàn sí pé bóyá òun tọ́, òun ò ní tọ́ dáadáa nítorí pé ó fẹ́ lọ rí ìyá. Àfi síta ṣe ń ṣí wọn létí pé káwọn náà gbájúmọ́rọ̀ ara wọn, àní kọ́ má tọ́mọ. Àwọn máa ń tọ́ tọkàntọkàn ni. Tọkùnrin bá ń dátọ́ ọmọ, ó máa ń fẹ́ da, ó máa ń fẹ́ tọ́ débi pé kò ní gbèrè ìtìjú, pé ìyá ò ní lè rọ́rọ̀ sọ pé òun ò rí tọ́, àwọn èèyàn ò ní lè rọ́rọ̀ sọ pé òun ò rí tọ́. Ọkùnrin wa put in best, á gbé gbogbo ìgbésí ayé ẹ̀ le. Arákùnrin, pàbó náà ni. Tó bá yá, ọmọ ìyá lọ rí ìyá ẹ̀ lẹ́yìn. Tí ọmọ bá dá wà lọ́dọ̀ bàbá, ìtọ́ tí bàbá máa ń dátọ́ ọmọ tó bá dá wà lọ́dọ̀ wọn, wọ́n máa ń da nítọ́ ní, wọ́n máa ń tọ́ nítọ́ ọlọ̀tẹ̀ ni wípé tí ìyá ọmọ yẹn bá rí sẹ́ẹ̀, àwọn ò fẹ́ kán ráwọ̀ yà, àwọn ò fẹ́ kó dàbẹ́ ni pé kinní kan, gbogbo ẹ̀mí wọn náà máa gbé sí, wọ́n máa ṣe pé káwọn ṣáà lè tọ́ dórí. Ìyá ló jẹ́ pé tọ́mọ bá wà lọ́dọ̀ ẹ̀, òun ó máa tọ́ o, but òun gan tọ́ nítọ́ pé èmi ni mo lọ́mọ mi, torí àtọmọ tí ìyá tọ́, àtọmọ tí ìwọ bàbá dá tọ́, gbàgbé ẹ̀, ìyá ló lọ́mọ. So n tó máa ṣí ẹ́ tó o bá ṣọ́ra, ọmọ má wulẹ̀ fìyà jẹra ẹ̀. Táwọn ọmọ bá fẹ́ ní relationship pẹ̀lú màmá wọn, jẹ́ kí wọ́n lọ, má dàtọ̀, torí o ò lè dá jẹ́, má tanra ẹ̀. Obìnrin ló máa ń dátọ́ ọmọ tó dẹ̀ máa ń dá jẹ́, níbi tí èmi fẹ́ wicked dé, tó máa ń dátọ́ ọmọ, tó máa ń dá jẹ́, tó máa ń dátọ́ ọmọ, tó máa manipulate ọmọ tí ò ní fẹ́ jẹ́ kó ní relationship pẹ̀lú bàbá ẹ̀, tó máa ń dá jẹ́. Bàbá o kò sí bó ṣe lè ṣe, ò lè dátọ́ ọmọ kó dá jẹ́. So ó better kó kúkú wá yẹ ẹ̀ tó bá ready láti tọ́, má jẹ́ kí wọ́n dẹrù lẹ̀ fún wọn nìkan, torí á padà dùn ẹ́ lọ́jọ́ iwájú. Bọ́mọ yẹn ò bá lọ lójú ẹ nítorí ó tijú ẹ, nítorí ó respect ẹ, á lọ lẹ́yìn ẹ, á lọ bá yẹ ẹ lẹ́yìn, kò tiẹ̀ ní sọ fún ẹ, ta ló ti máa máa gbọ́. Á dẹ̀ dùn, á dàbẹ́ ni pé kò pokùnso. Ìwọ tó send kinní sí mi yẹn, má wulẹ̀ tanra ẹ, ọmọ yẹn máa padà lọ rí yẹ ẹ tí ò bá fẹ́ hàn tiẹ̀ pé kó má mọ̀ lójú.
Á lọ rí lẹ́yìn ẹ̀. Bó o bá ṣọ́ra ẹ̀ gan, bówó bá wà lọ́wọ́ ẹ̀, á gbé nǹkan ṣe nínú ayé ìyá ẹ̀ ju ìwọ bàbá tó tọ́ lọ. Ẹ yára yín ní brain, ẹ jẹ́ kó rí yín pé bẹ́ẹ̀ bá ti gbọ́mọ dání, ẹ tí ẹ ní láti dá gbé, ẹ máa wá ìyá ẹ̀ kiri ibi tó wà kó wá gbé nǹkan ẹ̀, àbí kẹjọ máa tọ́. O bá ti bọ́, o bá ti dábàá ìyàtọ̀ mọ́, o máa padà jẹ̀bi ni. Ìyá ó máa mọ ọmọ ẹ̀, so ó better kẹjọ tọ́. Ó better kí ìyá dátọ́ mọ tí ò bá fẹ́ dúró sọ́dọ̀ ẹ̀ pé ó fẹ́ máa gba owó bẹ́ẹ̀, pé kí wọ́n dátọ́ mọ, torí tí ìyá bá dátọ́ mọ, òun náà ló máa jèrè ẹ̀ jù. Bí ò dátọ́ mọ, òun náà ló máa jèrè ẹ̀ jù. So ó better tí iná ò bá wọ̀. Èyí tẹ máa ń sọ, ẹ̀yin ọkùnrin tẹ máa ní má gbọ́mọ mi lọ, ẹ̀ ń ṣera yín ni. Ẹjọ́ gbé lọ, ẹjọ́ gbé lọ. Fẹ̀kọ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ bá da tán, kò lè mójú yín tójú ìyá ẹ̀. Ẹ má wulẹ̀ tanra yín, ẹjọ́ gbé lọ. Tó bá fẹ́ gbé lọ, ká ẹ máa fowó ránṣẹ́ sí i. Má gbọ́mọ mi lọ yẹn, ẹ̀ ń pọ́n lé ní, ẹ̀ ń tanra yín. Ẹ̀ yẹ ọ̀nà méjì ló máa jẹ yín, ó máa padà mọ̀ ìyá tẹni kó má gbé lọ yẹn, ó sì ń padà. Tó ẹ̀ bá ṣọ́ra lọ, máa rí ìyá yẹn lẹ́yìn ẹ̀ ní mọ̀. Bóbìnrin bá ń bínú, bá ẹjọ́ máa gbé lọ, kẹ́ ẹ lè gbájúmọ́rọ̀ gbé sí ayé yín, kẹ́ ẹ máa fi wọ́n bá tẹ́ ẹ bá ní, kẹ́ ẹ máa fi ránṣẹ́ sí ẹ, má bàa dùn ún. Wọn ń bá yínmíyínmí dùn mí, òun ló ní nǹkan ẹ̀. Ẹ má jẹ, ẹ má pasán láyé. Ètò máa dùn yín jù ni pé ẹ ṣe gbogbo wàhálà yẹn tán, ẹ ti lọ, ẹ á ti lọ sẹ́yìn lọ máa bá ya àwọn ẹ̀ nígbọ̀n nǹkan kan. Ìwọ tó send message sí mi, jẹ́ yàrá yàrá ẹ ní brain. Àtẹ̀yìn àti gbogbo ọkùnrin, tóbìnrin kan bá ti bínú, bá fẹ́ gbọ́mọ lọ, jẹ́ ó gbé lọ. Má gbọ́mọlẹ̀ pé o lè gbọ́mọ mi lọ, o lè gbọ́ kó ṣe ọmọ ẹ. Tó bá dàgbà, ó máa mọ̀ yẹ ẹ. Kò tiẹ̀ ní jẹ́ kó mọ̀ ẹ̀yìn, á mọ̀ yẹ ẹ lẹ́yìn ẹ, á sì kẹ́yà ẹ̀jọ̀ ẹ lọ. Ẹ má gbọ́mọ mi lọ, má gbọ́mọ mi lọ. Ó fi dára ẹ lóró ni. Jẹ́ kó gbé lọ, wọn bá tó bá ní kó máa send sí i. Ké o, ire o.